Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ́yẹ̀kọ́. Ah, èèyàn kan ló ń fẹjọ́ ọ̀rẹ́ ẹ̀ sùn mí. Mo wá bá pe ọ̀rẹ́ ẹ̀ yẹn pé nǹkan tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ó ní torí ó fẹjọ́ ẹ̀sùn mi pé ó ń ṣe party, pé òun bá run around gan, òun lọ sílé ẹ̀, òun wà nílẹ̀ for bí 3 days, òun bá ṣe gbogbo ẹ̀ ní party, òun bá attend sí àwọn àlejò ẹ̀, òun tó ra nǹkan tóun bá fún àwọn guest ẹ̀, pé àwọn ọ̀rẹ́ mi wọn ò tiẹ̀ ṣe nǹkan tó tó yẹn fún, pé nǹkan tó wá bí òun nú ni pé kò tiẹ̀ lè pe òun, ó lè pe àwọn other ones yẹn, ó ń dúpẹ́ lọ́wọ́ wọn, pé text ló send sóhun. So mo á pe onítọ̀hún yẹn, mo á sọ fún un ní, ah, phone ló ti bà gbogbo nǹkan jẹ́ sí cell phone, because àwọn nǹkan míì tó yẹ ká dúpẹ́, ká fẹnu ara wa dúpẹ́, a máa text yàn ni, a máa ṣe thumbs up. Mo ní but àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí èèyàn bá ṣe fún yàn, tí ì bá ṣe pé o sick o, tó wà ní coma, ó yẹ kó lè pe onítọ̀hún yẹn kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Calling somebody and saying thank you, ó carry more weight ju text lọ, because mo ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ fẹ́yàn kan náà rí tó yẹ pé ó text mi, pàtó dẹ̀ ìyá tó wá pè mí later later, wọ́n á sọ fún mo ní I went above nǹkan tí ó yẹ kí n ṣe fún. Mo nígbà míì ó lè text àwọn tó yẹ pé they just came to your party, nǹkan wá bọ́ kí iṣẹ́ tó wà ń bẹ̀ fún ẹ, tó yẹ pé ẹlòmíì àti ẹ̀tún bọ́ síbi tó ti ń serve oúnjẹ, abẹ́ serve àwọn guest ẹ, a máa coordinate every time, a máa lọ, a máa bọ̀, ó lè pé. Mo ní nǹkan bẹ́ẹ̀ yóò kù díẹ̀ káàtó. Ó wá ní òun á pè, òun á ní kó má bínú. Mo ní because tí o bá dúpẹ́ oore àná, á rí mi gbà. Tí èèyàn bá ṣe nǹkan tó jẹ́ nǹkan tó tóbi lójú ẹni tó ṣe fún ẹ yẹn, tó go beyond, tó ṣe nǹkan ẹ fún ẹ, ẹ jẹ́ ká máa sọ thank you, ká call wọn, very important. Mo rántí ìgbà tí mo ṣe remembrance popsi mi, ìgbà tí bàbá mi kú. I called everybody. I don't know, I just like calling people. Àwọn tí mi tọ́sí ilé, I left a message for them. Bó ṣe kó èmi nìyẹn o. I will call you. Tó bá sílé, I may not call you back, but I will leave a lengthy message, because ẹni tó bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, that person will never forget. Ó pọ́n lé ni, ó tún pọ́n rẹ̀ lé, because ìgbéraga ò sínú pé kí èèyàn má dúpẹ́ tí èèyàn bá ṣe nǹkan fún yàn o. Ìgbéraga ò sí ńbẹ̀ o. Ẹlòmíì ó máa ń ta olóore ẹnu níbi tó bá ti ń ṣakọ pé kí ló ṣe fóun tójú òrè rí. Pé ká máa dá ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀, a lè máa dẹ́ṣẹ̀ ká máa ní kí blessing kó máa pọ̀ sí i. When somebody go bóyá above nǹkan tẹ́ ordinary people ṣe fún ẹ, somebody was there for you, ó bẹ ṣóúnjẹ, ó bẹ run around, ẹjọ́ ń wo aṣọ tẹ fẹ́ mú online ní, òun ló bẹ distribute gbogbo àwọn aṣọ fáwọn ọ̀rẹ́ ẹ, and she was there. Gbà tó ń ṣóúnjẹ, ó kún ẹ lọ́wọ́, ó tètè dé hall. Ah, no, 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 irú èèyàn bẹ́ẹ̀ yẹn, texting ò wà enough. You supposed to say thank you to that person. Èèyàn ń fojú olóore gúngi o, lórí ọjọ́ míì ni o, lórí ọjọ́ míì, because sometimes you don't know what you have until you lose it, and sometimes you know what you have, but you think you are not going to lose it. There's a limit to human endurance. Sometimes you start pushing people slowly away from you. Tó bá yá, they will leave you the hell alone, because a lot of people, they are watching your actions, not what you saying to them anymore. A ti dàgbà, àmì ìmọ̀ àwọn ọmọ kékeré in their 20s and 30s o, 40s o, but 50s, tó bá mọ nǹkan tó fẹ́, 60s, o lè mọ nǹkan tó fẹ́ mọ́ o. Ẹ ká máa dúpẹ́, ẹ ká ka èèyàn kún. Nǹkan tí a bá nígbẹ́, má jẹ́ ká ṣe fọmọlàkejì wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, but tó náà rí pé nǹkan tó ń ṣe ó kù díẹ̀ káàtó. And some people, they will call you know, but there will not be sincerity in ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ sọ.
Wàá mọ̀ pé wọ́n kàn pé ẹni. Even ọkùnrin gbà mí máa ń dúpẹ́ lọ́wọ́ èèyàn ju obìnrin lọ ńgbà mí. They will pray for you, they will say thank you. Ah, I don't know bọ́lọ́run ṣe dá wa nísìnyí. Ẹ rí bí ilé ayé ṣe rí nísìnyí. A lot of people are just selfish, self-centered. Wọn appreciate nǹkan tí wọ́n bá ṣe fún wọn. They think they are entitled to you. Nobody is entitled to anybody. Tí wọ́n bá ṣoore fún ẹ, please say thank you. Peace out. Ire o.